Wọ́n sọ wípé Mary Slessor ló dáwọ́ pípa ìbejì dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ò gbà bẹ́ẹ̀ nítorí pé irọ́ ńlá ní. Mary Slessor might have stopped the killing of twins in the location where she was then. Àmọ́ kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Lọ́dọ̀ títí wa, ìbejì jẹ́ ọmọ tí a kà kún ọba ọmọ. Ìbejì jẹ́ ọmọ tí Yorùbá kà kún òrìṣà. Nítorí ẹ̀ la ṣe máa ń dá ère fún àwọn ìbejì. A ní nǹkan tá à ń pè ní ère ìbejì. A tún ní ọdún tí a máa ń ṣe fáwọn ìbejì. Òun là ń pè ní ẹdun. Torí àwọn ìbejì náà la tún máa ń pè ní ẹdun. Àti Táyé o, àti Kẹ́hìndé. Nítorí ìdí èyí, lọ́dọ̀ títí wa ní ilẹ̀ tiwa, àwa pọ́n ìbejì lé. A kà wọ́n kún ọmọ tó yàtọ̀. A kà wọ́n kún òòṣà ọmọ. Nítorí ìdí èyí, àwa ò kí ń pa ìbejì lọ́dọ̀ títí wa o. Gbogbo ìbejì ayé, kí Ọlọ́run ṣọ́ yín, kí Ọlọ́run máa ṣàbò lórí yín. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ìbejì náà, Ọlọ́run á gbàdúrà yín o. Ẹ ṣeun púpọ̀.